Kàmí yẹ máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn. Kàmí yẹ máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn. Ìgbà tó bá dé o, bàbá kàmí mọ́ wọn. Kàmí yẹ máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn. Ìgbà tó bá dé o, bàbá kàmí mọ́ wọn. Kàmí yẹ máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Ó sùn gbòǹjó báyìí o. Lọ́wọ́ tí ń gbọ́rọ̀ Ọlọ́run tó bá sùn. Ọ̀rẹ́ díẹ̀ ti kọrin ọpẹ́ yín mọ́ orin tẹ́ ẹ kọ. Bóyá nítorí pólù mi ti dáàrin yín lẹ́sìn fàmí fàgùn sí. Ẹ àmọ́. Àkókò wa ń bọ̀ tó ń kálukú fẹ́ rìn lọ́lé. Ẹ bá fi sí microphone yẹn. Tó ń kálukú fẹ́ rìn lọ́lé because ẹ kò sepo aborépo epo tó wọ́n kò sí náà ni. Tépo bá ti wọ́n kò sí torí àwọn ẹni tí ó bá ló lò lè rà ó ò lè rà, èmi náà ò lè rà. Ìgbà tó wọ́n kò sepo náà ni. Jẹ́ ká wo ibi yìí, jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, ẹ ṣé torí pé ẹ dára púpọ̀ sí wa. Ó nínú gbogbo kásá máa dúpẹ́.
Oh yes.
Àwọn ọmọ rẹ dúpẹ́ ni, inú wọn ń dùn pé àwọn sì wà láàyè, àwọn tó ń rọ́jò òní. Ẹni tó ti kú nìrètí pin fún, ẹni tó tún kú tún lè jíǹde tán báyìí sìn. Àfògo fún yín bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run, mo gbàdúrà láàárọ̀ yìí, gbogbo ọkàn tó wà ń bí, ẹ fọwọ́ tọ́ wọn, ẹ bá wa ṣe lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa kábọ̀ sí ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù karùn-ún.
I welcome you to first Sunday in the month of May.
Mo gbàdúrà pé agbára àti ìsọdọ̀tun yóò wọnú wa lónìí.
I pray the power of newness will enter into our life in the mighty name of Jesus.
Èní a wá fún nǹkan tó ṣe pàtàkì.
Today we come for special thing.
Mo dẹ̀ fẹ́ kó o ríra rẹ bí ẹni pàtàkì
I want to see you as a special one
tó fẹ́ gba nǹkan pàtàkì.
that want to receive special thing.
Lénìí màá bá yín sọ lórí ọmọ ẹ̀yìn tó ń gbé ọ̀gá rẹ̀ lẹ́sẹ̀.
Today I will discuss with you followers that's after his master.
Àtẹ̀lé tó ń gbẹ́ ọ̀gá rẹ̀ lẹ́sẹ̀.
The followers that after his master for evil.
Àtẹ̀lé tó ń ba iṣẹ́ Olúwa jẹ́ lẹ́yìn ọ̀gá rẹ̀.
The followers that destroy the work of God in the absence of his master.
Àtẹ̀lé tó ti gbàgbé pé ọ̀run kan ń bẹ lẹ́yìn ayé.
The followers that forget there is life after this world.
A ní àwọn àtẹ̀lé tó dára nínú Bíbélì.
We have a good followers in the scripture.
Tí wọ́n bá ń sọ nípa Èlíjà tó tẹ̀lé Ọlọ́run.
They said the after Elijah that followed God.
Tí wọ́n bá ń sọ nípa Èlíṣà tó tẹ̀lé Èlíjà ìránṣẹ́ Ọlọ́run.
When we are talking about Elisha that followed Elijah, the servant of the Most High God.
Tí a bá ń sọ nípa Joshua tó ń tẹ̀lé Mósè.
When we are talking about Joshua that follow Moses,
Àwọn ọmọ ẹ̀yìn tán dára wà, àwọn àtẹ̀lé tán dára wà
we have good followers
nínú ìwé mímọ́.
in the scripture.
Ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣe àtẹ̀lé tó dára wọn ò pọ̀ nínú ìwé mímọ́.
But those evil followers are not many in the scripture.
Ṣùgbọ́n nínú ìjọ tòní wọ́n pọ̀ ń bẹ̀.
In the church of today, there are many bad followers.
Bí ayé ṣe ń yàtọ̀ níjojúmọ́ ni àwọn àtẹ̀lé náà ń yàtọ̀ níjojúmọ́.
As the world changes, the followers are changes also.
Lénìí màá bá yín sọ lórí Gèhásì, ọ̀kan nínú àwọn àtẹ̀lé tó ń tẹ̀lé Èlíṣà.
Today I will discuss about Gehazi that follow Elisha.
Tó o bá gbọ́ nípa ìtàn Èlíṣà,
If you study the story of Elisha,
ó tẹ̀lé Èlíjà títí dé òpin.
Elisha followed Elijah to the end.
Ìgbà tí Èlíjà sọ pé jókòó níyìí torí pé wọ́n fẹ́ gbà mí lọ́wọ́ rẹ̀, tí àwọn ọmọ wòlíì ń convince rẹ̀, kò gbọ́.
When Elijah told Elisha, "Sit here," but Elisha didn't resist. Elisha followed Elijah to the end.
Aláṣeyọrí ni Èlíṣà.
Elisha is the achiever.
Èlíṣà aláṣeyọrí ni.
Elijah is the achiever.
Nígbà tí a bá ń sọ nípa Èlíṣà,
When we are talking about Elisha,
à ń sọ nípa ọkùnrin tó ń tẹ̀lé ọ̀gá rẹ̀ pẹ̀lú gbogbo ọkàn rẹ̀.
We are talking about the servant that follow his master with his whole heart.
Ọkùnrin tí ó ní ọkàn kan,
The person that have one mind,
ẹ̀mí kan, Òun àtọ̀gá rẹ̀ wọ́n jọ mọ ìwọ̀n ara wọn.
one spirit. Elisha and his Elijah, they understand each other.
Ìdí rẹ̀ tí Èlíṣà fi rí nǹkan ńlá ṣe.
This is why the reason Elisha did great things.
Ṣùgbọ́n tó bá jẹ́ Gèhásì,
But if you are Gehazi,
o ò lè rí nǹkan gidi ṣe.
You can't do a certain thing.
Èlíṣà ó sin Èlíjà, ó rí èrè mú bọ̀.
Elisha served Elijah, he received great reward.
Ṣùgbọ́n Gèhásì ó sin Èlíṣà, kò rí nǹkan kan mú bọ̀.
But Gehazi served Elisha, but he has nothing to show for it.
Kí ló dé tí ò rí nǹkan kan mú bọ̀?
Why he did not have anything to show for it?
Ọmọ ẹ̀yìn olójú kòkòrò ni.
He's a covetousness servant.
Ọmọ ẹ̀yìn tí ń wá nǹkan ti ara rẹ̀ ni.
Followers that look for things of the flesh.
Jẹ́ ká wo ìwé Ọba orí 5.
Let us look the Second King.
Ìwé Ọba orí 5.
Second King chapter 5.
Jẹ́ ká wo ẹsẹ̀ 19.
Let us see the verse 19.
Ìwé Ọba orí 5.
Second King chapter 5,
Ẹsẹ̀ 19.
Verse 19.
Òun sì wí fún un pé máa lọ ní àlàáfíà. Bẹ́ẹ̀ ni ó sì jáde lọ jìnnà díẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀.
And he said unto him, "Go in peace." So he departed from him a little way.
Èlíjà ó pàdé olówó ọlọ́lá kan.
But Elisha met a rich person.
Èlíjà ó pàdé olówó àti ọlọ́lá kan.
Elijah, He met a rich someone.
Ó gbàdúrà fún ẹni yìí.
He prayed for this person.
Ẹni fún un lẹ́bùn.
This person gave him a gift.
Ṣùgbọ́n kì í ṣe àsìkò láti gbẹ ẹ̀bùn ni.
But it is not the time to receive gift.
Ṣùgbọ́n Gèhásì
But Gehazi,
ó ń fẹ́ ẹ̀bùn lọ́wọ́ ẹni tó ń tẹ̀lé ọ̀gá rẹ̀.
He wants to receive gifts from the person that follow his master.
Ọ̀gá rẹ̀ sọ fún un, máa lọ ní àlàáfíà.
His boss told him, "Go in peace."
Ṣé o mọ̀ pé olójú kòkòrò tàbí ọmọ ẹ̀yìn tí ń ṣe àgàbàgebè, wọ́n máa ń gbọ́n púpọ̀ nínú irọ́?
Covetousness followers, they are multitude in ungodly.
Wo ẹsẹ̀ 20.
Let's see the verse 20.
Ṣùgbọ́n Gèhásì ìránṣẹ́ Èlíṣà ènìyàn Ọlọ́run náà sì wí pé, kíyèsí, Olúwa mi ti dá Námánì ará Síríà sí ní tí kò gba ohun kan tí ó mú wá lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ, èmi ó sáré bá, èmi ó sì gba nǹkan lọ́wọ́ rẹ̀.
But Gehazi, the servant of Elisha, the man of God, said, "Behold, my master hath spared Naaman this Syrian in not receiving at his hand that which he brought. But as the Lord liveth, I will run after him and take somewhat of him."
A gbọ́dọ̀ ṣọ́ra nínú ayé tí a wà yìí.
We must be very careful in this world.
Ìlépa wa gbọ́dọ̀ ṣọ́ra lórí tá à ń lé.
How we pursue, we must very be careful.
Ohun kan tá à ń wá gbọ́dọ̀ ṣọ́ra lórí rẹ̀.
What we are looking for, we have to be very careful.
Pàápàá ẹ̀yin ọ̀dọ́ àsìkò tí a wà yìí.
Mostly youth of this time,
Kí ọ̀rọ̀ yín má bàa dàbí Gèhásì.
So that your word will not be like Gehazi.
Wòlíì rí n tó mú wá bí n tí kò yẹ lásìkò tí ó mú wá.
Prophets see this thing Like the time that is not supposed to be receiving anything.
Èlíṣà rí n tó mú wá gẹ́gẹ́ bí n tí ò fẹ́ lásìkò tó mú wá.
Elisha see this thing in this time like something that is not ready in this time to receive.
Ẹ̀mí kan ń bẹ nínú Èlíṣà tó sọ pé má gba ẹ̀bùn lọ́wọ́ rẹ̀.
There is a particular spirit in Elisha that said you should not receive this gift from Naaman.
Ṣùgbọ́n ẹ̀mí kan ń bẹ nínú Gèhásì tó sọ pé lé kó bá a.
But there is a spirit in Gehazi said, pursue him and go and receive the gift.
Gèhásì ò mọ̀ pé n tí ń bẹ lẹ́yìn ẹ̀fà ó jèje lọ.
Gehazi did not know that after the gift, something terrible is coming.
Nígbà míì tí àwọn èèyàn bá ń ṣá eré àti lówó àti jẹ́yàn,
When sometimes people was running helter skelter to become rich,
tó ń wówó ní gbogbo ọ̀nà,
they are looking every corner to be rich.
Wọn ò bẹ̀rù.
They did not fear.
Ṣùgbọ́n nígbà tí wàhálà bá dé,
But when the tribulation come, they will be fear.
ẹ̀rù máa bà wọ́n. Wo ẹsẹ̀ 21.
Let's see the verse 21.
Bẹ́ẹ̀ ni Gèhásì lépa Námánì. Nígbà tí Námánì sì rí tí ó ń sáré bọ̀ lẹ́yìn òun, ó sọ̀kalẹ̀ kúrò nínú kẹ̀kẹ́ láti pàdé rẹ̀ wípé, àlàáfíà kọ́?
So Gehazi followed after Naaman, and when Naaman saw him running after him, he lighted down from the chariot to meet him and said, "Is all well?"
Nígbà míì, àwọn èèyàn máa ń lépa tí ó pa wọ́n.
Sometimes people after something that will destroy them.
N tó máa sọ wọ́n dá láàbò ara.
What will cripple them?
N tó máa jẹ́ ká gbàgbé wọn.
What will make them to be forgotten?
N tí Gèhásì ń lé yìí, ṣágbára rẹ̀ ká?
What Gehazi after?
Kí ni Gèhásì fẹ́ gbà nínú tó ń lé yìí?
Is he capable of this thing? What Gehazi want to receive out of this?
Ayọ̀ ìṣẹ́jú díẹ̀, ìdààmú ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Little joy, many tribulation.
Ogunlọ́gọ̀ èèyàn náà wà nù wàhálà lénìí.
Many people are indeed in the tribulation in this time.
Wọ́n ti fi tí ò tọ́, wọ́n ti fi wẹ̀.
They look for what is not good to bath.
Bọ́yá ọṣẹ bìṣàbìṣà ni wọ́n ti fi wẹ̀.
Either demonic soap,
And then bí wọ́n ṣe ti fi wẹ̀,
as they use it to bath,
wọ́n wá ń rí iwin Ṣàngó ńlé wọn, àjẹ́ ńlé wọn, oṣó ńlé wọn, oríṣiríṣi nǹkan nílé wọn, àtàǹjànú.
They saw difference of demons,
Torí wọn ò mọ tán fi pilẹ̀ tán fi wẹ̀.
but they don't know what they mix together of this thing they used to bath.
Torí pé wọ́n fẹ́ káyé ó máa fẹ́ràn wọn.
They want the world to be after them.
Wọ́n fẹ́ káwọn èèyàn rí wọn kán máa ṣe wọ́n lóore.
They want to be liking here and there.
Àwọn tó tọ́sẹ̀ yẹn fún wọn, wọ́n á pè ní ọṣẹ ìbùkún tàbí ọṣẹ jáde tàbí ọṣẹ arógun gbógunmi.
Those people that sold the soap, they will tell them such name. This is the soap of victory. This is the soap of deliverance.
Wọ́n á sọ oríṣiríṣi fún wọn.
They will tell them such thing.
Àwọn ò ní bira wọn pé ṣé kinní ò ní lẹ́yìn.
They will not ask of each other that is it this thing going to be repercussion?
Ogunlọ́gọ̀ àwọn èèyàn nínú ayé lè ní, pàápàá nínú ìjọ, ni wọ́n ń sáré àti jẹ́yàn.
Many people in the world, especially in the church, they are running to be rich.
Ṣùgbọ́n wọn ò sáré láti bá Ọlọ́run làjà.
They are not running to reconcile with God.
Wọn ò sáré láti bẹ̀rù Ọlọ́run.
They did not run to fear God.
Wọn ò sáré láti nífẹ̀ẹ́ Ọlọ́run.
They did not run to fear God.
Ogunlọ́gọ̀ ìjọ lónìí, wọ́n ń sáré ti olówó gẹ́gẹ́ bí Gèhásì.
Many church run after the rich people like Gehazi.
Ọlọ́lá ni Námánì.
Naaman is a wealthy people.
And then bí Gèhásì ṣe rí, ojú rẹ̀ ti wọ Námánì.
As Gehazi saw him, Gehazi is lost after him.
Kò fẹ́ ṣiṣẹ́ kó tó jẹun.
He did not work to be eat.
Ó fẹ́ láti gbẹ ẹ̀bùn tí ó yọ lẹ́nu.
He wanted to receive the gifts that will torment his life.
Tó o bá like ẹ̀bùn láti máa gbà tó o mọ wádìí rẹ̀,
If you love to receive gift without asking the source of the gift,
wọ́n lè lọ jí mọ́tò gbé ní Port Harcourt l'Àbújá kí wọ́n ní pásọ̀ àfi táì lọ́rẹ.
Vehicle can be stolen from somewhere. They might give you the vehicle, say, "Take the gift.
Pé pásọ̀ àfi táì lọ́rẹ.
We give you this."
Àní pásọ̀ gbà á.
Pastor will receive it.
Ìgbà tó olùṣọ́ àgùntàn bá gba mọ́tò yìí,
When the pastor receive it,
wọ́n á ńgbà bá wá yá, wọ́n á mú ẹni tí ó gbé mọ́tò.
After they will catch the person that take the motor.
Wọ́n á ní ìṣó níbi tó gbé mọ́tò àwọn sí.
The person that stole the motor, they will say, "Oh yeah, go. Let us see."
Wọ́n á wá bá mọ́tò yẹn nílé pásọ̀.
They will see the motor in the Courtyard of the pastor, The problem will start.
Wàhálà wá wà. Ìtìjú á wà.
The shame will arise.
Ìdààmú á wà. Torí pé ó ti ṣi ọrẹ gbà.
Tribulation will come. Because he received what is not supposed to receive.
Ó gbọrẹ tí ì ṣe ń tọ́ yẹ kó gbà.
He received what is not supposed to receive.
Àwọn ọrẹ kan wà tí wọ́n ń fani lápò ya.
Some gifts you are not to be receive it.
Tí wọ́n ń sọ ní di ẹni ẹ̀sín.
Some gifts will make you to be shamed.
Á sọ wá di aláìlágbára.
It will make to be rendered useless.
Mi ì mọ̀ bóyá o ti gbarú ọrẹ bẹ́ẹ̀ rí.
I don't know either you received such gift.
Mi ì mọ̀ bóyá o sì ní lọ́kàn pé o fẹ́ gbarú ọrẹ bẹ́ẹ̀.
I don't know you are looking out to receive such gift.
But mo fẹ́ kó o kẹ́kọ̀ọ́ yìí lénìí.
But I want you to learn this lesson today.
Gèhásì àti Námánì.
Gehazi and Naaman.
Kí ló dé tó ń lépa Námánì?
Why Gehazi run after Naaman?
Kí ló dé tó ń sáré?
Why is he running?
Ojú kòkòrò ló ń lè.
Because of the covetousness.
Àwọn kan lójú kòkòrò láyé wọn ò ṣe nítumọ̀.
Some people are covetousness. That is why their life has no meaning.
Wọ́n máa ń bínú ọmọnìkejì wọn.
They are looking for what is not good in their
Wọ́n máa ń jowú ọmọnìkejì wọn.
They envy their neighbor.
Wọ́n máa ń ṣèkà ọmọnìkejì wọn.
They do evil to their neighbor.
Wọ́n máa ń bá ọmọnìkejì wọn jà nítorí pé ó ń ṣàṣeyọrí jù wọ́n lọ.
They fight their neighbor because that one is achieved than them.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀, Gèhásì ni wọ́n.
Such people, they are Gehazi.
Námánì kò dẹ́ṣẹ̀.
Naaman did not offend any sin,
Ṣùgbọ́n ẹbọ rẹ̀ ò ṣètẹ́wọ́gbà lọ́dọ̀ Olúwa.
but his sacrifice did not be acceptable in the presence of God.
Nítorí pé Èlíṣà rí pé kì í ṣe tó kàn lákòókò yẹn nu.
Because Elisha said this is not the right thing for this time.
Ṣùgbọ́n lójú Gèhásì, bí ẹni pọ́n fẹ́ fi nǹkan ṣòfò dànù ni.
But in the presence of God, he said this thing want to be wasted away.
Ìgbà míì tó bá bá ọkùnrin kan pàdé,
Sometimes when you encounter someone,
ọkùnrin yìí ń wá aya, ìwọ náà ń wọ́kọ.
The man is looking for wife, you self, you are looking for husband.
Ntọ́ yẹ kó wò nú ayé rẹ̀ ò ní wò ó.
What you supposed to look into the life of the person, You are Gehazi.
Gèhásì ní ọ̀. Ó bá ìyàwó kan pàdé.
You met a merciful person.
Ntọ́ yẹ kó wò láyé rẹ̀ ò ní wò ó.
What you supposed to look into the life of the person, you do not look at it.
Ṣé lè ní faradà?
You have to be endure.
Ṣó lè dúró tì mí títí dópin?
Can this person stand with me till the end?
Ṣé tí n bá lóyún, ṣe yóò sì fẹ́ràn mi?
If I conceive for him, is he going to receive me?
Ṣé ìfẹ́ ẹnu lásán ló ní àbí ìfẹ́ ojú?
Is it this person lust or this person have agape love?
Gbogbo tó yẹ kó kò ní wò ó.
After everything you're supposed to look, you did not look at it.
Tó bá pé ó máa lóyún fún un.
When after everything you will conceive for him, after you pregnant,
Tó bá wá lóyún, bàbá ọmọ ò ní lè tọ́jú ọmọ mọ́.
The father cannot take care of the child.
Àwọn èèyàn àmọ́ bílẹ̀ pé tá ń bàbá ọmọ yìí.
Some people will ask, "Who is the father of the child?"
Ọmọ fúnra ẹ̀ ọmọ dàgbà.
The children will be grow.
A máa béèrè pé tá ń bàbá mi.
We will be asking, "Who is my father?"
Ìyá rẹ̀ ọmọ sọ fún pé later máa sọ fún ọ.
The mother will say, "Later I will tell you."
Ó dìgbà tó ọmọ yẹn bá yọ àdá sí.
After the child grow,
Pé fi bàbá mi hàn mí lẹ́nu.
"Show me my father."
Ìpèníjà táwọn èèyàn nílé nínú.
This is the challenge people have today.
Torí nǹkan fẹ́ jẹ, wọn á máa dọ̀bálẹ̀ fún màálù.
Because of what they want to eat,
Torí nǹkan fẹ́ dà, wọn á máa dọ̀bálẹ̀ fún màálù.
Because of what they want to become,
Wọ́n á máa ṣe nǹkan tí ò tọ́.
They will do necessary
Gèhásì, sí àlàáfíà ni?
Gehazi, is it peace unto you?
Ó ní àlàáfíà ni.
Is peace also.
Verse 22.
Let's read the first
Òun sì wí pé àlàáfíà ni.
And he said, "All is well."
Olúwa mi rán mi wípé kíyèsí, nísinsìnyí ni ọ̀dọ́mọkùnrin méjì nínú àwọn ọmọ wòlíì ti òkè Éfráímù wá sọ́dọ̀ mi. Èmi ń bẹ̀ ọ́, fún wọn ní tálẹ́ǹtì fàdákà kan àti ìpààrọ̀ aṣọ méjì.
My master has sent me, saying, Behold, even now there be come to me from Mount Ephraim two young men of the sons of the prophet. Give them, I pray thee, a talent of silver and two changes of garments.
Àwọn ọmọ ẹ̀yìn ẹlẹ́tàn, àwọn àtẹ̀lé ẹlẹ́tàn,
Deceiver followers,
wọ́n máa ń ní àgàbàgebè àti irọ́.
They have sorts of hypocrisy and lies
Torí pé ọkàn wọn ò ṣe déédéé.
because their heart is not in good.
Wàhálà wà nú ọkàn wọn.
They have trouble in their mind.
Wo irọ́ tí ló ń pa mọ́gà ẹ̀ bí yìí.
See the lies was telling after his master.
Ọ̀gá tó sọ pé mi ò fẹ́ ẹ̀bùn.
This is the master that rejects the gift.
Ṣé ọ̀gá ẹ̀ ló tún wá ránṣẹ́ pé kó tún lọ gbẹ̀bùn wá?
Is it the same master that sent him to go and receive the gift?
Torí ojú rẹ̀ ti wọ̀ ọ́.
Because of his covetousness.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ń táwọn èèyàn jẹ tí wọ́n mú ni wọ́n máa ń lé láti sin lọ́run.
In so many times, What people want to eat, what people want to become, that is what they want to serve God.
Ntí máa ń mú ní pẹ́ lọ́dọ̀ Ọlọ́run ò kí ń lé.
What will make them to be tarry in the presence of God, they will not follow it.
Ìgbàgbọ́, ìrètí, àtìfẹ́, wọn ò kí ń lé.
Faith, hope, joy, love, they will not follow it.
Kí ni mo fẹ́ achieve láàrin ọdún 1 sí 2?
What I want to achieve up between 2 years.
Kí ni mò ń fẹ́ láàrin ọdún 1 sí 2?
What I want to achieve between 2 years.
A máa bá ọ̀gá rẹ̀ rìn, á dẹ̀ ní ète búburú ní ọkàn rẹ̀.
They will communicate with his master, but he will have negative thought in his mind.
Ó máa ń ṣe láàrin tọkọ-tìyàwó.
It happened between husband and wife.
Ìyàwó a máa gbéṣẹ́, ọkọ ò ní mọ nǹkan kan.
The wife will be engaged in sort of things, but husband will not know anything.
Ìyàwó á máa gbéṣẹ́, á máa ṣe àgbèrè.
The wife will be engaged herself in harlot,
But ọkọ ò ní mọ̀.
But husband will not know.
Ìgbà míì ọkọ máa ṣàgbèrè, ìyàwó ò ní mọ̀.
Sometimes husband will be fornicate, wife will not know.
Ṣùgbọ́n gbogbo rẹ̀ lójú Ọlọ́run tó.
But everything God know.
Wo ọkùnrin yìí.
See this person.
Gèhásì, sójú Ọlọ́run ò rí ọ báyìí?
Gehazi, is it not God?
Kí ló dé tó ń parọ́ mọ́gà rẹ̀?
Why did you lie after your master?
Ìgbà míì táwọn èèyàn bá ń bá èèyàn kan ṣiṣẹ́,
Sometimes when people work with particular person,
wọ́n á ní ẹni èèyàn rere ni.
They will say, "Ah, this person is good, oh."
Ṣùgbọ́n nígbà tí ojú kòkòrò bá lé wọn,
But when covetousness comes, They will be talk evil of the person.
wọ́n á bẹ̀rẹ̀ sọ̀rọ̀ ẹni yẹn láìda. Kò ní nǹkan kan ṣe.
He have nothing to do.
Tó o bá ka Báìbù wá rí ń bẹ.
If you read scripture very well, you will see
Kí ló dé tí Gèhásì ń sọ̀rọ̀ ọ̀gá rẹ̀ tí ò rán?
Why Gehazi said negative things about his master.
Ṣé Gèhásì ò ṣé ẹ ẹ ẹ ọ̀gá rẹ̀ tá à ń pè ní kí lorúkọ rẹ̀?
Elisha.
Elisha sí ò lè dúró lórí ọ̀rọ̀ rẹ̀ mọ́ ni?
Why Elisha cannot stand on his word? Why Gehazi talk negative things about his master?
Ṣé Elisha só ti gbàgbé, Elisha só ti gbàgbé ohun tí Ọlọ́run ní fún un ni?
Is it Elisha forget what God have for him?
Kí ló dé tí Gèhásì ń parọ́?
Why Gehazi lies?
Ó fẹ́ gain.
He want to gain.
Ó ń wérè.
He wants reward.
Ó fẹ́ gba ẹ̀tọ́ tó rò pé tọ́ ni tí ì dẹ̀ ṣẹ̀tọ́.
He want to receive the right thing that is not the right.
Ó nìkan ló fẹ́ dàrú. Ẹsẹ̀ 23.
Let's see the verse 23.
Ẹsẹ̀ kejì 23. Nígbà ó ní Námánì sì wípé, fi ara balẹ̀ ọkùnrin yìí. Tó o ti mọ̀ báwọn àwọn onírọ̀ ara àwọn ìbalẹ̀, àwọn àgàbàgebè ara àwọn ìbalẹ̀, àwọn ẹlẹ́tàn ara àwọn ìbalẹ̀. Ó ní fi ara balẹ̀.
The lies person will not be stable.
Farabalẹ̀.
Be calm.
Gba tálẹ́ǹtì 2.
Take these two talents.
Ó sì rọ̀ ọ́.
He plead with him.
Ó sì di tálẹ́ǹtì fàdákà 2 sínú àpò méjì.
He put everything into one bag
Pẹ̀lú ìpààrọ̀ aṣọ méjì.
with the changing of garments.
Ó sì gbé wọn ru ọmọ ọ̀dọ́ rẹ̀ méjì.
He gave it to his servants.
Wọ́n sì rù wọ́n síwájú rẹ̀.
They follow him.
Ṣé o mọ tí ọba yẹn ṣe? N tó ṣe ni pé àwọn ọmọ ọ̀dọ̀ tán bá ṣiṣẹ́ tó ti believe pé ọ̀gá ló ránṣẹ́ lóòótọ́. Ó ní kí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ ó rù ú. Ṣé o mọ̀ pé Èlíṣà ló yẹ kó rù ú? Because kì í ṣe èèyàn gidi. Ṣùgbọ́n ọba ẹ̀ tún pọ́nlé. N tó sọ ni pé jẹ́ kí àwọn ọmọ ọ̀dọ̀ mi ọbọ̀ rù, ìwọ síwájú wọn.
But this king honored Gehazi. He said, "Let my slave carry this thing and follow you."
Verse 24. Nígbà tí ó sì dé bí ilé ìṣọ́, ilé ìṣọ́ yẹn, ọ̀gá rẹ̀ lè mọ̀mọ́ wá bẹ̀. Ibi tí ó pamọ́ tí ọ̀gá rẹ̀ ò lè mọ nǹkan gbé bẹ̀. Nígbà míì nínú church bí eléyìí, ó lè fi nǹkan pamọ́ ká mọ̀mọ́ torí pé mi ò ní débẹ̀, ṣùgbọ́n Ọlọ́run rí ohun gbogbo.
Sometimes in a church like this, you might keep something. I might not know, but God see everything.
Ohun tó ṣẹlẹ̀ níbí, ó sì gbà lọ́wọ́ wọn.
Ó sì tọ̀ wọ́n, ó sì tò wọ́n sínú ilé, ó sì jọ̀wọ́ àwọn ọkùnrin náà lọ́wọ́ lọ, wọ́n sì jáde lọ.
And when he came to the tower, he took them from their hand and bestowed them in the house. And he let the men go, and they departed.
Verse 25, ṣùgbọ́n ó ń wọ inú ilé lọ, ọ̀dájú àtẹ̀lé, ọ̀dájú ọmọ ẹ̀yìn, ọ̀dájú ènìyàn, ìkà, aláìnírònú.
But he went in and stood before his master, and Elisha said unto him,
Ó sì dúró níwájú olúwa rẹ̀. Èlíṣà sì wí fún un pé, "Gèhásì, níbo ni ìwọ ti ń bọ̀?"
"Whence comest thou, Gehazi?" And he said, "Thy servant went no whither."
Òun sì wí pé, "Ìránṣẹ́ rẹ kò lọ sí ibikíbi."
And he said unto him, "Went not my heart with thee?"
Ó ti rí bí àwọn èèyàn ṣe ń fi àìsòótọ́ gbénú ilé Olúwa.
See how people use lies to in the house of the Lord.
Wò bí àwọn èèyàn ṣe ń fi àìsòótọ́ tán fi ń sọ pé àwọn ń sin Ọlọ́run.
See how people do everything and they said they are serving God.
Ó tún sọ pé ìránṣẹ́ rẹ ò lọ sí ibikíbi.
And he said, "Your servant did not go anywhere."
Wo ohun tí wòlíì yìí wí.
See what prophet said.
Wòlíì tó yàtọ̀.
This is a special prophet.
Ó tẹ̀ lọ́gàá ẹ̀ pẹ̀lú ọkàn kan.
He followed his master with a one mind.
Ó gba ìlọ́po méje agbára Èlíjà.
He took the seven portion of his master.
Èlíṣà alágbára tí ó ń sọ omi Márà di omi dídùn.
The person that changed the water of Mara to the sweet one.
Ṣó ti gbàgbé pé tó ń purọ́ mọ́ yìí tàbí tó ń purọ́ fún yìí pé wòlíì ni tí ò tí ì fọwọ́ kan Báálì?
This person you are lie unto, the person you are lie with, so this person is a special person.
Onírọ́ máa parọ́.
The lie will continue to be lie.
Á rò pé òun ló mọ̀ ọ́n ṣe.
He will think that he's a perfect person.
Ṣùgbọ́n Ṣùgbọ́n ọ̀gá rẹ̀ ń wò ó.
But his enemy look at him.
"Níbo ló ti ń bọ̀?"
"Where are you coming from?"
Ó ní, "Mi ò lọ ibì kankan."
"I didn't go anywhere."
Òun sì wí pé, "Ọkàn mi kò wá bọ́ ọ lọ nígbà tí ọkùnrin náà fi yí padà kúrò nínú kẹ̀kẹ́ rẹ̀ láti pàdé rẹ̀. Èyí á ní àkókò àti gba fàdákà àti láti gba aṣọ àti láti gba ọgbà ólífì àti ọgbà àjàrà àti àgùntàn àti màálù àti ìránṣẹ́kùnrin tàbí ìránṣẹ́bìnrin bíi?"
"My heart with thee when the man turned again from his chariot to meet thee. Is it a time to receive money and to receive garments and olive yard and vineyard and sheep and oxen and men servants and maid servants?"
Àwọn tó ń fi àìsòótọ́ tẹ̀lé ọ̀gá wọn.
Those people that follow their master with lies,
Bóyá ò ń kọ́ṣẹ́ ni.
Either you are learned,
Ìwọ ló ń ba tọ̀gá rẹ jẹ́ lójú àwọn tó ń gbéṣẹ́ fún un.
You are the one that destroy your master in the presence of the people.
Bóyá ò ń bá wọn tajà ni.
Either you are selling for your master,
Ìwọ ló ń ba tọ̀gá ẹ jẹ́ lójú àwọn tẹ̀ ń tajà fún.
You are destroying your master in the presence of the person.
Ìwọ ló ń tú àṣírí bọ́n ṣe lè jí ọ̀gá rẹ gbé.
You are the one expose the secret of your master to the person that want to kidnap your master.
Ìwọ ló ń ba ti ọ̀gá rẹ jẹ́.
You are the one that did evil after your master.
Tàbí ìwọ ló ń ṣòfófó fún ọ̀gá rẹ.
Or you are the one that lead the secret.
Tó dẹ̀ yẹ pé n tó ń sọ yìí kò tọ́.
This thing you are doing is not good.
Máa retí ẹ̀tẹ̀.
Continue to expecting leprosy.
Tàbí ó ń ṣiṣẹ́ níbì kan.
You are working in a particular organization.
Nígbà tó ń ṣiṣẹ́ níbẹ̀ yẹn, anytime tí o bá fẹ́ lọ, tí wọ́n bá ń sanwó oṣù fún ẹbí kí tó bá ti ń ṣiṣẹ́,
When you are working, anytime you want to go in that particular organization,
o gbọ́dọ̀ sọ fún ẹni tó ń bá ṣiṣẹ́ tí ń sanwó oṣù fún ẹ.
You must notice the person you are working with.
Ẹlòmíì, ogun á máa bá a jà, àwọn ò ní mọ̀ ìdí tógun fi ń bá a jà.
Some people, they will be fighting different battle.
Ẹlòmíì yóò máa rìn kiri, ìdí tó fi ń jìyà kò ní mọ̀ ọ́n.
Some people will be wondering, they will not know the reason.
Ìgbà tẹ́ni yẹn gbà ọ́ síṣẹ́,
When the person receive you,
tó o bá ṣe, tó o bá ti mọ̀ pé ò ṣe mọ́, ẹ jọ sọ ní tùnbínùbí.
If you know that you are not ready to work with the person again, you have to be mutual. There must be a mutual consent.
Àmọ́ níbi tí mò ń lọ o, mo ti rọ́nà míì tó tún dáa ju bẹ̀ yẹn lọ o.
This is where I'm going. I see the another person that is better than this.
Tẹ́ ẹ bá jọ sọ, wàá fún un ní time díẹ̀ pé lágbára Ọlọ́run, láàrin oṣù tí ń bọ̀, mò ń lọ.
If you are discussing you will give the time. After the time, I'm going.
Ẹni yóò lè prepare rẹ̀ sílẹ̀.
The person will be prepare his mind.
Ṣùgbọ́n bí tó ti ń gba tọ́rọ́kọ́bọ̀,
This Place you are receiving certain amount.
O kàn tí ẹ rò ó bí ó bá bàjẹ́ kó bàjẹ́.
You did not think anything.
Irú àwọn yẹn, ẹ̀tẹ̀ ni wọ́n bá wọn gbé.
Those people, they are living with leprosy.
Ó lè má ṣe ẹ̀tẹ̀ rú tá à ń sọ yìí.
It might not be the one we are talking about.
Àìrojú rẹ̀ ẹ̀tẹ̀ ni.
On your unsettle of your life is a leprosy.
Kó o mọ̀ pàláàánú pàdé, ẹ̀tẹ̀ ni.
If you cannot meet the merciful person, it's a leprosy.
Kó o mọ̀ rí olùrànlọ́wọ́, ẹ̀tẹ̀ ni.
If you cannot see the helper, it's a leprosy.
Kó o mọ̀ rìn níbi àwọn tí èèyàn ti ń soríire kí wọ́n mọ̀ rórí ṣe ṣe, ẹ̀tẹ̀ ni.
If you are wandering here and there, is a leprosy.
Àwọn àjálù tí ń jálù ọ́, ẹ̀tẹ̀ ni.
The tribulation that you are after is a leprosy.
Ta ló ṣẹ̀?
Who do you offend?
Ṣé ìṣerú èèyàn bíi Gèhásì ni ọ́?
Are you not a Gehazi?
O ní target.
You have a target.
O ní plan.
You have plan.
O ti ní bó o ṣe fẹ́ gbégbà.
You have how you go about it.
Ọ̀gá rẹ̀ ò dẹ̀ mọ nǹkan kan.
Your master did not know anything.
Òun kàn ń ṣe tiẹ̀ láti inú ọkàn ẹ̀ ni.
He did everything from his own heart.
Ṣùgbọ́n Olúwa ní mò ń rí ọ bó ṣe ń lọ.
But God said, "I see you the way you go."
Olúwa ní mo rí ọ bó ṣe ń lọ.
God see you the way you go.
Kí ló dé tí Gèhásì ń parọ́ fún Èlíṣà?
Why Gehazi lie for the Elisha?
Ṣé Èlíṣà só deserve irọ́ lọ́dọ̀ Gèhásì?
Is Elisha deserve this from Gehazi?
Ìgbà tí Èlíṣà tó ń sin Èlíjà, ṣó parọ́ fún rí?
When Elisha served Elijah,
Àwọn èèyàn kan sìn lénìí.
Some people serve today.
Wọn ò sin Ọlọ́run.
They did not serve God.
Ikùn ara wọn náà sìn.
They served their belly.
Wọn ò sin Ọlọ́run.
They did not serve God.
Tó fẹ́ dà ni wọ́n sìn.
Whatever they want to become,
Wọn ò kàn tiẹ̀ ronú pé ọ̀run sì ń bọ̀.
They don't think there is heaven.
Wọn ò ronú pé ìpè ìgbàsókè sì máa wá lọ́jọ́ kan.
They don't think there is going to be a rapturable.
Wọn ò ronú pé a máa jí gbogbo nǹkan tá a bá ṣe lẹ́yọ kọ̀ọ̀kan.
They didn't think that we are going to keep account of everything.
Àwọn èèyàn wá ń ṣe tó wù wọ́n.
People do whatever they like.
Wọ́n ṣe tó wù wọ́n, wọ́n sọ tó wù wọ́n.
They say such things.
Wọ́n á gbégbé ayé tó wù wọ́n.
They live the way they like.
Ṣé Gèhásì ni ọ́?
Are you a Gehazi?
Ǹjẹ́ ẹ̀tẹ̀ kan ti lẹ̀ mọ́ lára?
Is there a leprosy in your body?
Tó jẹ́ pé tẹ́nìkan bá rí ọ, yóò kórìíra rẹ.
If anybody see you, that person will hate you.
Ṣé ìṣe nípa ìwà rẹ?
Is it not about your attitude?
Ìwà rẹ.
Is it not about your behavior?
Ìgbé ayé tó ń gbé ń kọ̀rọ̀ àti ń gbangba.
The way you live,
Bó o lo ṣe ń sọ̀rọ̀.
how you talk, what people know you about,
Kí náà mọ̀ mọ́. Irú ayé wo ló ń gbé?
How you live your life.
O fẹ́ dìde by fire by force.
You want to arise by fire by force.
Wà á jábọ́ by fire by force yìí.
By fire by force.
Ó yẹ kó ronú wò kó yí padà.
You have to think and repent.
Yí padà lónìí.
You have to repent.
Níbo ló ti dẹ́ nìkan
Where you betray someone
tí orí ẹni ẹ wá ń bọ́ ọjà?
and the creator of the person is fighting you.
Ẹ̀tẹ̀ tá a mú kúrò lára Námánì.
The leprosy take away from Naaman.
Àṣẹ ń bá ti gbẹ̀bùn yẹn ni ó lẹ̀ mọ́ lára.
The authority has become that that leprosy has become.
Ìtí wòlíì Èlíṣà rí nìyẹn.
That is what Elisha saw.
Tó fi kọ̀ láti gbẹ̀bùn.
That he refused to receive the gift
Torí kò fẹ́ pín nínú wàhálà ẹnìkan.
because he don't want to be partaker of the trouble of someone.
Ṣùgbọ́n Gèhásì ò kí ń ronú dáadáa.
But Gehazi cannot think very well.
Gèhásì ò kí ń ro wájú.
But Gehazi did not look very well.
Gèhásì ò kí ń rò pé tí mo fẹ́ ṣe, ṣé mo lè gbà á tí n bá ṣe fẹ́ lòmíì.
Gehazi did not think that this thing I want to do, if someone do it to me.
N tí ń ṣẹlẹ̀ lọ lọ́bàá, Gèhásì fẹ́ máa fi react.
Gehazi look what present situation.
Kò ní rò pé tí mo fẹ́ ṣe, ń bo ni mo máa bá dé.
He didn't know that the outcome of this thing I want to do.
Gèhásì ò ní wò pé ṣé kíní ìlọ́la báyìí.
Gehazi did not think the repercussion of this thing.
Gèhásì ò ní wò pé lẹ́yìn eléyìí, tí ẹ̀tẹ̀ bá bà lé mi, ṣé mi ò ní máa di onípọ̀njú kiri?
Gehazi did not know that after this thing, if the leprosy come, am I not going to be wandering here and there?
Ṣé ní mọ̀ gba àwọn gàrí gidi bí wọ́n ti fẹ́ràn mi?
Am I not going to be hate where people love me?
Àwọn tó bẹ̀rù mi tẹ́lẹ̀ tán respect mi, ṣé mi ò ní lọ́mọ ṣẹ́rú wọn?
The people that love me, the people that worship me, am I not going to be a slave to them?
Gèhásì ò ní rò.
Gehazi did not think.
Ìgbà míì tí Gèhásì bá fẹ́ kó nù jọ,
When Gehazi want to leave the church, he will just leave the church.
á kàn kó nù jọ ni. Ẹ wà mọ̀ pé kí náà fi ṣe.
You will be thinking, what happened to me?
Gèhásì ni ó ti ń pẹ́ jù nù jọ, ohun tí ń wá kò rí gbà, ó gbọ́dọ̀ lọ pẹ̀lú ẹ̀tẹ̀.
Gehazi has been in the congregation, but whatever he wants, he did not receive it.
Ó ń wá mọ́tò.
He looked for motor.
Mọ́tò mélòó mo wá ní tí ń fi gbé mọ́tò fún ọ̀wọ́ Ọlọ́run?
How many motor man of God have?
Yẹ ló lè sọ dáadáa toró nǹkan wá mọ́tò. Hallelujah o.
Hallelujah.
Ó ń wálé ilé mélòó gan lèmi gan mo fẹ́ funfun lé.
He's looking for the apartment. I don't know how to drive, sir.
Kùmí ìyàwó rẹ̀ mọ mọ́tò wa.
Ah, we don't know how to drive, Daddy.
Ó ń wá ilé, ó ń wá owó ńlá.
He's looking for huge amounts.
Ó ń retí jọ́ tí ọ̀gá rẹ̀ ó gbòó fún un pé gbàdúrà owó yìí lọ gbé pamọ́ tí ó sá lọ.
He's waiting for his master to give him such amount that he will run away with it.
Owó tí ò kún àkáǹtì àìfi inú ilé.
The money that is not enough, you cannot put it in the house.
Owó tí ò pọ̀ lánàá àkáǹtì àìkó pamọ́ inú ilé.
The money that is not enough in the account, we cannot put it.
Ìgbà tó bá rí pé gbogbo tó máa ń wá kò possible, kò rí ṣe.
When he see that all these things that he's looking for, he
Àwa máa fà yín díẹ̀ díẹ̀ Gèhásì.
it will be sluggish.
Àwa máa fà yín díẹ̀ díẹ̀.
It will be sluggish.
Ìwà rẹ̀ ó wà change.
His attitude will change.
Ọ̀rọ̀ rẹ̀ ó change.
His word will change.
Ìrìn rẹ̀ ó change.
His word will change.
Àwa máa kanra mọ́ everybody.
He will be nag with everybody.
Gèhásì, ṣé wọ́n lo ní tó fẹ́ gbà yìí?
They ask, "Are you the owner of this thing?
Kí ló fẹ́ fi ṣe? Ṣé wọ́n lọ gbàdúrà fún tẹ́tẹ̀ fi tán lára ẹ̀?
What do you want to do with this?"
Àwọn kan mọ̀ jà sí tí ò kàn wọ́n.
Some people will fight what is not belong to them.
Wọ́n mọ̀ bínú fún ẹni tí ó fẹ́ fìyà jẹ wọ́n.
Some people will be arrogant to the person that want to fight them.
Wọ́n mọ̀ kùn lórí tí ò nítumọ̀.
They will be murmuring on what is have no meaning.
Jẹ́ kí n sọ fún ẹ.
Let me tell you,
O ní òsèyàn bí rẹ, irọ́ ló ń pa. Àwọn tán ju ẹ lọ tán wà nù jẹ́ wọ́n pọ̀ torí pé ò tí ì lọ lẹ́lòmíì ò sì gba àyè rẹ.
Prophet is not like you. Because you are not good, that's why another person have not take your position.
Wẹ́sẹ̀ 27.
Let's see the verse 27.
Nítorí náà ẹ̀tẹ́ Námánì yóò lẹ̀ mọ́ ọ. Tí nǹkan bá bà lé èèyàn yẹn lé wọn, nǹkan bá lẹ̀ mọ́ èèyàn, wọn ó sì pẹ̀ lára èèyàn ni.
Nítorí náà, ẹ̀tẹ́ Námánì.
English.
The leprosy therefore of Naaman shall cleave unto thee and unto thy seed forever.
Tí ẹ̀tẹ̀ bá ti lẹ̀ mọ́ èèyàn, wàhálà ti dé bá, ó ti wọnú ẹ̀jẹ̀ àtomi ara èèyàn.
If the leprosy cleave unto person,
Òun ló ń fà á táwọn ọ̀dàlẹ̀ fi ń wà nínú ilẹ̀ ìpọ́njú.
that is why some people was enslaved.
Ilẹ̀ gbígbẹ lọ̀dàlẹ̀ máa ń gbé. Ilẹ̀ aṣálẹ̀.
Desolate is the place when the betrayer live.
Ìwọ wá wo bí o ti dalẹ̀ ọ̀rẹ́ rẹ.
Look at the way where you betray your friend.
Wo bí o ti dalẹ̀ ọ̀gá rẹ.
Look at the way where you betray your boss.
Wo bí o ti dalẹ̀ bàbá àtìyá rẹ.
How you betray your parents.
Ṣé n tán rán lọ school ló ń lọ ṣe ń school?
Is that what they sent you to do? You are doing?
Ṣé n tó ń sọ ni pé tí n bá ti lọ school sí i, màá ráyè jayé tí bàbá àtìyá mi ò jẹ́ ń jẹ?
If you go to an institution, is that the way you are going to live?
Ẹ̀tẹ́ ó lẹ̀ mọ́ lára.
Leprosy will cleave unto you.
Ó wá kọ ẹni tí ó bọ̀ sí i. Ó mọjú ó mọ ntójú ọba yẹn rí kó tó dọ̀dọ̀ Èlíṣà.
You don't know how Naaman suffered before he have a encounter with Elisha.
Ó lówó ṣùgbọ́n tẹ̀ ń báyé ẹ̀rìn ká.
He is a wealthy person, but leprosy go after him.
Ẹ̀yìn odi làwọn adẹ́tẹ̀ máa ń gbé.
The leprosy people live outside the city.
Ẹ̀yìn odi náà máa ń gbé.
They live outside the border.
Tó bá rí tí wọ́n bá ń gbé láàrin ìlú, wọn lọ kọ́lé bá wọn bẹ̀ ni.
If you see them in the midst of the city,
Ṣé ìṣe pé nítorí pé o ti ṣe ní tí ò tọ́ láyé ò sí rí ọ láti ràn ọ́ lọ́wọ́?
is it not because you are doing something that is good? That is why the world did not see you?
Irú ọmọ ìjọ wo ni ọmọ ìjọ tiẹ̀?
Which member are you?
Ọmọ ìjọ bread and butter.
Are you a member that look for something?
Bread and butter.
Ọmọ ìjọ tó ń wá búrẹ́dì àti bọ́tà.
Ọmọ ìjọ tó yẹ pé ní tí ó jẹ ní wá kiri.
The member of the church is a caricature person.
Irú ọmọ ìjọ wo ń tiẹ̀?
Which sort of member are you?
Ẹ̀tẹ́ Námánì yọ balẹ̀ ọ́.
The leprosy of Naaman will live unto the person.
Yọ lẹ̀ mọ́. Àti irú ọmọ rẹ títí láé. Ẹ wò ó, bàbá ló forí gégùn, irú ọmọ ọmọ rẹ̀ tún forí gbègùn lọ. Nígbàkigbà tó bá ti rí adẹ́tẹ̀, àwa ara àwọn ọmọ ọmọ Námánì ni wọ́n.
Whenever you see the leprosy person, they are the generation of Naaman.
Òun sì jáde níwájú rẹ̀ ní adẹ́tẹ̀ tí ó funfun bíi kíni òjò dídì.
He went out in leprosy And he went out from his presence a leper as white as snow.
Ṣó gbàdúrà láàárọ̀ yìí?
Are you going to pray today?
Olúwa, mú ẹ̀tẹ̀ kúrò nínú ayé mi.
Lord, take away leprosy out of my life.
Ẹ̀tẹ̀ tí ò jẹ́ n bá aláàánú pàdé.
The leprosy that not me to
Ẹ̀tẹ̀ tó fàkóra sára rẹ.
The leprosy that have sought.
Ta ló dálẹ̀ ẹ̀fẹ̀ rẹ̀?
Whoever am I betrayed?
Ta ló dálẹ̀ rẹ̀?
Who did I betray?
Ta ló ń tàn?
Whoever.
Kí ló tó ń parọ́?
Why did I lie?
Kí ló tó ń gbọ́kùnrin ọlọ́kùnrin kiri?
Tọkọ tiẹ̀ sì wà níbì kan?
Why did you go after another person's husband?
Kí ló tó ń gbéyàwó ìyàwó kiri tí ìyàwó rẹ̀ wà níbì kan?
Why did you go another after another person's wife?
Kí ló tó ń yàlè tó dẹ sọ fọkọ rẹ pé ìwọ ló ní mí?
Why did you do negative things?
Kí ló tó ń gbégbé ayé tí ò tọ́?
Why did you live ungodly life?
Sóun fẹ́ yí padà lénìí?
Are you looking for changing today?
Dìde dóko já gbàdúrà.
Let us rise on our
Mo fẹ́ kó bọ́lọ̀ sọ láàárọ̀ yìí. Gbogbo ẹ̀tẹ̀ tó wà nínú àgọ́ ara mi.
Every leprosy in my body,
Ọlọ́run, ẹ bá mi fọ́ mọ́.
God, wash me thoroughly.
Ẹ̀ṣẹ̀ tó mú ẹ̀tẹ̀ wọnú ayé mi.
Every leprosy.
Olúwa, ẹ dáríjì mi, ẹ lé ẹ̀tẹ̀ jáde nínú ayé mi. Àdúrà. Ó jẹ́ gbàdúrà. Bá Ọlọ́run sọ̀rọ̀. Bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ̀tẹ̀ nú àgọ́ ara rẹ. Ẹ̀tẹ̀ tí ò jẹ́ kó lóore ó rí ọ. Ẹ̀tẹ̀ tó lẹ̀ mọ́ nítorí pé ó dalẹ̀ nìkan. Nítorí pé ó ṣe bó ṣe yóò ṣe. Olúwa, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. Ọ̀gá rẹ ló dalẹ̀ rẹ̀, ọkọ rẹ àtaya rẹ ló dalẹ̀ rẹ̀. Àwọn tó ń bá ṣiṣẹ́, àwọn ló ń fẹ́ tán bá lò. Olúwa, ẹ ṣàánú mi. Ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ mẹ́tẹ̀ kúrò lára mi. Ọyọ ti bá lànà pàdé tipẹ́. Ṣé èṣe kínní ló dá ọ dúró, ló fi ọ́ sójú kan, ló fi ọ́ sínú ogun ojú kan? Olúwa, ẹ ṣàánú fún mi. Lórúkọ Jésù Olúwa wa. Bàbá wa tí ń bẹ lọ́run, gbogbo ogun ẹ̀tẹ̀, àṣìṣe wa ni mo ń fa ẹ̀tẹ̀. Bàbá, lónìí, ẹ lé jáde lára wa. Bàbá, ẹ dáríjì wa.
Àmín Jésù.
Ẹ fọ gbogbo ẹ̀tẹ̀ ayé wa mọ́ pátápátá. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Jésù, ẹ yà wá lẹ́nu.
Àmín.
Gbogbo àwọn tí ẹ̀tẹ̀ ń bá jà, tí òjò ń rójú rere èèyàn, tí òjò ń rójú rere Ọlọ́run, tí òjò ń rójú áńgẹ́lì, torí pé wọ́n ti dalẹ̀ fẹ́. Bàbá, lónìí, ẹ dáríjì wọn lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Ẹ lànà fún wọn.
Àmín.
Ẹ ṣílẹ̀kùn àánú fún wọn.
Àmín.
Ẹ mú ẹ̀tẹ̀ kúrò láyé wọn.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín.